Ìwà ṣe ni yé ṣe ni mọ́, oníjàmbá yé ṣe kà mọ́, aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Àrònípin rántí iwájú, ayé lè yí padà bó dọ̀la. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ẹni fẹ́ sáré kó máa sáré, máa dẹni tó ń sá tirẹ̀ lẹ́sẹ̀ mú. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀. Ìwọ onírọ́, yé purọ́ mọ́, oníjìbìtì, yé gbé wọn ṣánlẹ̀ mọ́. Aláàrù tó ń jẹ búrẹ́dì, àwọn orí ẹ̀ ló ń jẹ tí ó mọ̀.
Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, every Monday sí Friday látọjọ́ Ajé lọ́jọ́ Jímọ̀ nìyọ. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. Bẹ́ẹ̀ni, sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, lówó ọjà kájẹ́ bugbájẹ́ olówó ọjà tàbó ń kóhun, ẹ pè Dayọ̀ Agboola sórí nọ́mbà rẹ̀ +14437608578. Sọ́yà lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́ o. Dayọ̀ Agboola rédíò TV. Sọ́yà yìí o, ètò tó lóyin ládùn, lóyin ládùn, olówó ọjà kájẹ́ bugbájẹ́.
Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. A tún ti dé sórí ètò lónìí o. Ètò wa Ṣọwọ́ yá láti Dayọ̀ Agboola rédíò TV, ètò tó lóyin ládùn. Ẹ̀yin ẹ pè wá sórí +1 443 760 8578, nọ́mbà wa nù. Ṣọwọ́ yá lẹ́tọ̀, ètò tá a fẹ́ gbọ́. Ẹ kú ojúmọ́ o níbi tẹ́ ẹ bá ti ń gbọ́ mi. Ẹ káàsán níbi tẹ́ ẹ ti ń gbóhùn mi o. Ẹ kú rọ̀lẹ́ níbi tẹ́ ẹ ti ń wò mí. Ẹ mọ̀ kú ìyálẹ̀ta níbikíbi tẹ́ ẹ bá ti ń gbọ́ wa. A tún ti dé sórí ètò wa, ètò Ṣọwọ́nyá láti Dayọ̀ Agboola rédíò TV.
Ẹ kú ọdún, ẹ kú ọdún Amẹ́ríkà látàn. Aṣọdún àyájọ́ ọjọ́ t'Amẹ́ríkà gbòmìnira, Independence Day, òun la ṣe lánàá. Lẹ̀ ṣe rí wa lórí ètò ní time tá a ṣe ẹ parade yẹn. Wọ́n ló yẹ kán bẹ̀rẹ̀ láago 10, ṣùgbọ́n aago 10 yẹn, oòrùn yẹn kárí débi pé ó ń jó grass báyìí ni. Wọ́n wá gbé sí aago 2, torí pé tó bá ti promise, wọ́n mọ̀ pé ọ̀pọ̀ èèyàn ló yẹ kó lọ bí iṣẹ́ tí ò lọ, ọ̀pọ̀ ló yẹ kó travel tí ò lọ, ọ̀pọ̀ ló yẹ kó ṣe ohunkóhun tí ò lọ. Bọ́n ṣe gbé sí aago 2 nìyẹn. Mo mọ̀ pé ẹ̀yin kan wò ó, ẹ̀yin kan wò ó, mo rí yín lórí ètò. Ẹ kú àbọ̀. Good morning, sir. Good morning, ma. Good afternoon, ma. Túnjí Òyelánà, gbóhùn sókè.
Èdè òyìnbó kì í ṣe ti bàbá mi. Wọ́n ní pé katapila eyín mẹ́ta fò ṣọlẹ̀. Mo sọ òyìnbó títí mo gba sáfìríkèétì. Ajé kò lá ṣe tiẹ̀ lábẹ́ ṣe. Good morning, sir. Àdìgbò mo gbé ìwó. Good morning, sir. Àdìgbò mo gbé ìwó.
Good morning níbi tẹ́ ẹ bá wà. Good afternoon níbi tẹ́ ẹ bá wà. Good ọ̀sán níbi tẹ́ ẹ bá wà. Good ìrọ̀lẹ́ níbi tẹ́ ẹ bá wà. Adúpẹ́, mo gbé èbó. Ṣọwọ́ ń yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́, àtúnṣọ́ léèbó àní how's work. Ṣọwọ́ ń yá ló ń jẹ́ bẹ́ẹ̀.
How is work? How is work? How is work? It's the program you will be listening to on Dayo Agboola Radio TV every Monday to Friday. How is work? The program that carry plenty information. 6 p.m. in Nigeria and UK time. In Ghana time, 5 p.m. Oh, call Babalota on this number +1 443 760 8578. How is work? How is work? One program.
How is work? Ìṣọwọ́ ń yá náà ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo ní mo gbé èbó, mo gbọ́ Yorùbá, mo tún gbọ́ Haúsá, èdè 16 mo gbọ́. Ẹ káàbọ̀.
Good morning, sir. Àdìgbò mo gbé ìwó. Good morning, sir. Àdìgbò mo gbé ìwó.
Ẹ ṣé, Ẹniọlá Akínláyọ̀. Arákùnrin yìí àtìyàwó rẹ̀ náà jọ celebrate birthday wọn. Mo rí wọ́n ṣọjọ́ bí lánàá. Bàbá Gbọ́láhàn, ọkọ̀ bíi pé mo rí yín o. Ẹ káàbọ̀ sórí ètò. Làwa làrá làwa à lára làwa làṣìṣì LLL, àwọn tí wá láti UK nìyẹn. Ó mọ̀ tọ́jọ́ mẹ́ta ṣáàfíà lẹ́wà. Bàbá wa ń kọ́? Ẹ pẹ̀lẹ́. Olúṣèyí ṣóbi sílẹ̀, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò wa. Mo rí yín. I can see you, I can see you. Good morning, mo kí yín, ẹ kú àbọ̀. Kẹ́mi Bọ́sẹ̀, mo rẹ́yìn náà o. Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ̀rín ìkọjá bìkíákù. Kẹ́mi Bọ́sẹ̀, mo rí yín, ẹ káàbọ̀. Princess Bukenzi Ògúnmókùn, Princess Bukenzi Ògúnmókùn, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní ṣọ́wọ́n yá lẹ́tọ̀, ètò ní ṣọ́wọ́n yá. Mo rí yín, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ah, àwọn èèyàn ti gbórí wọlé. Professor Mr Lecturer Saheed Olúwafẹ́mi Táíwò, mo mọ̀ rí yín o. Bàbá onífídíò, bàbá onífọ́tò, ẹ kú àbọ̀. Bó oníṣẹ́ wà? Ẹ kú organisation tẹ́ ẹ ṣe o. Ẹ jẹ́ ẹgbẹ́ wá kẹ́ ẹ jẹ́ gbé advertisement concert yẹn sóde o. Bàbá wa ààrẹ, the president ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Baltimore, Washington District, Fẹ́mi Ọ̀ṣọ́bùkọ́lá, mo rí yín o, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣáàfíà lẹ́wà? Olórí ńkọ́? Olórí ńkọ́? Ẹ pẹ̀lẹ́ fà. Bọ́láńlé Rájí, àyàpàṣọ Rájí, Bọ́láńlé Rájí, mo rí yín o, ẹ kú àbọ̀. Omíbẹ̀kú Jésè Túndé, pásọ omi, pásọ Omíbẹ̀kú Jésè Túndé, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Saibu Olúwafẹ́mi Táíwò, wọ́n ní hello, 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 hi. Bá a ṣe máa ń ṣe l'Amẹ́ríkà nù, tó bá ní hello, ó ní hi, hello, hi. Mo rí yín o. Ṣàlẹ́ Adé, Ṣàlẹ́ Adé, ẹ kú òde ìjẹta, ẹ̀dẹ̀kú tàná, àtúkù tòní. Wọ́n ní baba ló ta, good job, I can see you, ẹ ṣeun. Ẹnjìnìà Ayọ̀dèjì Emmanuel, Ẹnjìnìà Ayọ̀dèjì Emmanuel, mo rẹ́yìn náà o. Yes, A ti balẹ̀ lórí ètò báyìí, a ti balẹ̀ lórí ètò. Ká máa bá bọ̀ lókù torí ẹ ń bá ba lọ òun ló bá kú. Ẹ jẹ́ máa bá lọ lórí ètò lónìí. Túnjí Òyelànà ló ti bẹ̀rẹ̀ fún wa, ó ti sọ good morning sir. Ṣówọlé tó sìn ọdún ayọ̀ mọ́rẹ́yìn náà o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀ orí ètò Ṣọwọ́nyá lẹ́wà láti Dayọ̀ Agboola Rédíò TV. Bó o ní Ṣọwọ́nyá.
Àwọn ọ̀rẹ́ mi ń ta, wọ́n ní ń wá òkèlè, ọ̀rọ̀ ebi kọ́ ló ń ṣe.
Ọ̀jẹ̀lábí dọ́ka títí lọ pẹ́, aya ọ̀rẹ́ mi Fẹ́mi Ọ̀jẹ̀lábí, Ọ̀jẹ̀lábí dọ́ka títí lọ pẹ́, aya Ọ̀jẹ̀lábí Cornelius Olúfẹ́mi, bó o ní ṣẹ́wà? Ẹ kú àbọ̀ sórí ètò, ó mọ̀ tó jọ́ mẹ́ta. Dókítà ńkọ́? Dókítà Ọ̀jẹ̀lábí ńkọ́? Ẹ pẹ̀lẹ́. More love, God bless you.
Olùfẹ́ ní bàtà, kí ló dé tó dorí kodò? Nígbà kó nígbà rò, ọ̀rọ̀ gbogbo ayé ló ń ṣe mí.
Ọ̀rọ̀ gbogbo ayé tí ẹ̀kọ́ ló ń ṣe mí, ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ló ń ṣe mí. Ẹ̀yin tẹ́ ẹ bá wo ètò wa lánàá, a ṣe pàréèdì ìyan ganga táwọn ará Amẹ́ríkà ṣe láti ṣe ọjọ́ bí wọn. Ó kọjá bìkíáfù, ó ṣá prapra. Ẹ tún lọ sórí YouTube, ẹ máa rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ ráàyè wò lánàá, ẹ lọ lórí YouTube, ẹ̀yin ẹ type Dayọ̀ Agboola, ẹ máa bá ń bẹ̀. Báwọn èèyàn yẹn pọ̀ tó nínú òòrùn yẹn, báwọn èèyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè country wọn, orílẹ̀-èdè bàbá wọn. Ẹ má dá lóhùn, òyìnbó ti pọ̀ jù. Àwọn èèyàn nífẹ̀ẹ́ orílẹ̀-èdè bàbá wọn nínú òòrùn, àwọn àgbàlagbà àtọmọdé àtàwọn bàbá tó ti pọ̀ 120, gbogbo wọn náà wá síta, náà wá salute, wọ́n wá kí àwọn èèyàn, wọ́n wá yan fanda bí ológun fún orílẹ̀-èdè wọn. Ó kọjá bẹ́ẹ̀, ó kọjá bẹ́ẹ̀.
Ìyàwó ẹ ò fi dá káyé mú sí ẹ o. Ọmọ aráyé o. Ènìyàn bí àparò ọmọ aráyé ń fẹ́ o. Ènìyàn bí àparò ọmọ aráyé ń fẹ́.
Wọ́n ń gbé sí mi létí, Ruth Ọládé Adéjùmọ̀. Wọ́n ní àná òde yìí ní ẹni ọlá Akínláyọ̀, ọkọ Bímpé Bàbá Gbọ́láhàn, pé àná ní ọjọ́ ìbí rẹ̀. Wọ́n ní òní náà ní Bímpé tá a dárúkọ àyè ẹni ọlá. Wọ́n ló ti ní birthday tiẹ̀. Ẹ̀rí ọkọ ṣe birthday lánàá, ìyàwó ṣe birthday lónìí. A máa dálẹ̀ lé wọn lónìí o. Ń bo la ti máa pàdé? Ẹ ti máa ń ṣe carry over yẹn, ẹ carry over ilé yìí. Ṣé Red Lobster là ń lọ ní àbẹ̀wò? Ẹ̀yin ọmọ July, ẹ mọ̀jọ́ yẹ̀ yín lẹ́nu bọ́jọ́ Sunday tá a fẹ́ mú yìí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Bàbá ló ta yín náà yóò pé 50 years, July 8, 50 years. Ẹ̀yin ení, èjì, ẹ̀ta, ẹ̀rin, àrún, 10 decades of God faithfulness. Wọ́n máa ní ọ̀bẹ ìgbékùdí ara rẹ̀ mọ́gbẹ́ ilé yìí. Mo ní wọ́n máa sọ lójoojúmọ́ ni oore ọ̀fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Happy birthday to you, Ẹniọlá. Happy birthday to you, Bímpé. Happy birthday in advance. Bàbá ló ń ta Dayọ̀ Agboola, owó ní kókó dáhùn.
Tó bá ní lọ́wọ́ ká bá ẹ jẹ́ o. Lọ́mọ aráyé o. Ó sì ní wọn ká fẹsẹ̀ sọ̀rọ̀. Lọ́mọ aráyé o. Oníwà tó dáa ká bá ẹ jẹ́ o. Lọ́mọ aráyé o. Ìwà ẹ ò sì dá ká yẹra fún ẹ o. Lọ́mọ aráyé o. Oníṣẹ́ tó dáa ká gbà mọ́ ẹ lọ́wọ́ o. Lọ́mọ aráyé o. Bó sì rí ṣe ká fi ẹ́ ṣe yẹ̀yẹ́ o. Lọ́mọ aráyé o.
Bọ́mọ aráyé ṣe rínú sóhun tó lè ṣe tó lè tọ́mọ aráyé lọ́rùn.
Oníyàwó tó dáa.
Bíyàwó rẹ̀ dá, wọn bọ̀ ọ̀fẹ́. Bíyàwó rẹ̀ ò dá, wọn á yín mú sí ọ. Bọ́mọ aráyé ṣe rínú o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé fẹ́.
Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́ o. Ènìyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́.
Ó ga, èèyàn bí àparò lọ́mọ aráyé ń fẹ́. Wọ́n ní tó o bá lówó lọ́wọ́, gbójú ẹ̀ pamọ́. If you no get money, hide your face.
How is work? How is work? How is work? Is the program you will be listening to on Dayo Agboola Radio TV every Monday to Friday. How is work? The program that carry plenty information. 6 p.m. in Nigeria and UK time. In Ghana time, 5 p.m. Oh, call Babalonta on this number +1 443 760 8578. How is work? How is work? Fun program.
If you no get money, hide your face. You can call his phone doctor. Ọmọ ìyá tíjà, wọ́n ti gbá penalty lọ tróyìn. Ọmọ bẹ̀ta yé máa sùn, wà kó jẹ́ yé máa sùn, bẹ̀rẹ̀ jó bóyá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́, gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́, ẹgbẹ̀rẹ̀gbẹ́. Ijó tí mo tó lánàá tó pariwo, èdè ní ń kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa lálejò àtòrí ẹ máa jó lọ. Ọmọ ìyá tíjà, àwọn jẹ́ òsì.
Mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ọlámídé Afọlárìn, yé máa sùn, bẹ̀rẹ̀ kó jẹ́. Káyọ̀dé Samuel, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀. Ọmọlọ́lá Orílóye, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀ sórí ètò wa gbẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́. Ọlá òṣèbì kan Rótìmí, bàbá musician, bàbá musicologist, bàbá oníkíbọ̀ọ̀dù, bàbá olórin, ẹ kú àbọ̀ sórí ètò. Ọlá òṣèbì kan Rótìmí, ara àwọn lecturer tẹ́lẹ̀ Polytechnic Ìbàdàn mú nìyẹn o. Ọmọlọ́lá Orílóye, mo ní mo rí yín. Káyọ̀dé Samuel, mo rí yín. My belle o, my head. Orí ètò Ṣọwọ́nyá náà ṣàlẹ̀ wà láti Dayo Agboola Radio TV. Ó yá, let's go there.
Ọmọ bẹ̀ta yé máa sùn. Ọmọ alájà kò bá jẹ́ yé máa sùn. Ẹ̀fẹ́sẹ̀ rẹ̀ kò yá gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ Sunday gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀.
Ọlá òṣèbì kan Rótìmí, ẹ ṣé. Wọ́n ní ẹkú ètò, ṣàfihàn nílé wà, àwọn ọmọ ńkọ́, ìyàwó ńkọ́, business ńkọ́, ẹkú àbọ̀. Ṣe ń gbúrò Mighty Ẹ̀rí Dixon Cupid Gòdè Yaka.
Tó wò lọ́mọ bẹ̀ta yé máa sún sí bọ́lá kò fẹ́ yé máa sún ní ọ̀bọ̀ rẹ̀ tó gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀gbẹ́ gbẹ́ngbẹ́rìgbẹ́rìgbẹ́ ẹgbẹ̀rẹ̀gbẹ̀. Ijó tí mo tó lánàá tó pariwo, èdè ní kọ́, ọ̀la ń kọ́, ọ̀túnla ẹ̀wẹ̀, àwa lálejò àtòrí ẹ máa jó lọ. I say keep your money, keep your own rẹ̀. Àwọn ọmọ bẹ̀tà is present, hide your face, calm down, alaye, no go play penalty, go throw you. You know you do it. Any money ló ń ṣe ni. Two three boys, ó pọ̀ létí. Láti gbòòrò, you can call me small doctor. Akéwì jẹ́ ọ̀gá ńlá. Ọmọ ìyá tí ìjà.
Ẹ̀yàwó lápò tí ó yọ. Ẹ lọ gbómi lẹ́ẹ̀ka lọ sínú gòdè. Ẹ̀yàwó lápò tí ó yọ. Ẹ lọ gbómi lẹ́ẹ̀ka lọ sínú gòdè.
Ọ̀jẹ̀lábí Dọ́kà títí lọ́pẹ́, ìyàwó ọ̀rẹ́ mi Dr. Ọ̀jẹ̀lábí Fẹ́mi Cornelius, wọ́n ní doctor is doing fine sir. Ẹ ṣé, ẹ bá mi kí dókítà o, ẹ kí dókítà olórin o, ẹni mo ń kí o, ọ káàbọ̀ sórí ètò bóòní iṣẹ́ wa.
Ewo oríṣà o. Ẹ̀yàwó lápò tí ó yọ ẹjọ́.
Bọ́lájí Olúkáyọ̀dé, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé, ẹ mọ̀ káàbọ̀, ẹ káàbọ̀.
Bọ́lájí Olúkáyọ̀dé, mo kí yín. Wọ́n ní ẹjẹ́ jáwọ́ lápọ̀ tí ó yọ̀ kágbómi lákaná alógbòde ṣínà ni bí ṣínà ṣe ń gbòde ní Dayọ̀ Agboola owó ní kókó ń gbòde.
Ẹ̀gbọ́n báwọn ṣìnà mẹ́ni àkọ́ṣe ń ju afro jùjù.
Wà láìtàláì ràsíláwá, a máa gbọ́ iná ìfìtà yìí, a máa gbọ́ délẹ̀ tán ni. Làkúrẹ́gbẹ́ òsì lọ́rọ̀ tèmi, let's go there.
Kúrẹ́dẹ́ ò sí lọ́rọ̀ mi.
Kírígbà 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 kàpà kírígbà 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 kàpà.
Ẹ̀jáwọ́ lápọ̀ tí ó yọ ó. Ẹ̀lọ́ orí lákàná ṣìnà
Ẹ̀jẹ̀ ajáwọ́ lápọ̀n tí ó yọ̀, ẹ̀jẹ̀ adáwọ́ kájáwọ́ lápọ̀n tí ó yọ̀. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní happy birthday in advance, bàbá 50, Sami Dayo Agboola owó ní kókó. Ó ṣá prápra, ó ṣá prápra.
Gbogbo lólùfẹ́ Shina Peters. Báwọn aláìgbàgbọ́ bá máa wí. Wọ́n ní Shina Peters wọn ò tí gbà kó mèrè ṣe, wọn ò tí gbà kó mọ rí kọ́. Èrè náà fi pè é.
Ẹ̀wọ̀n kàní sẹ́yìn o.
Wàsá náà fi pè é.
Ẹ̀wọ̀n kàní sẹ́yìn o.
Mo ṣe bí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí wá ní.
Shina Peter mórí kọ́, àmọ́ ẹ̀tì kàní sẹ́yìn o.
Èyí ò wá pọ̀ jù. Ruth Ọláìdé Adéjùmọ̀, wọ́n ní happy birthday in advance, bàbá 50, Sami Dayo Agboola, CEO Dayo Agboola Radio TV, ẹ ṣé. CEO Diamond Production, ẹ ṣé. CEO Babalota Digital Studio, ẹ màmá ṣeun. CEO Babalota Body Fit, ẹ ṣeun. Owó ní kókó, bàbá àyànfẹ́, ó kọjá bìkíáfù, ó ṣá prápra. Hey!
The time don reach me I go talk to my people.
Mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, Rẹ̀mí Mọ́fì Àkànbí, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé. Ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ Yẹn rèé o láti Dayọ̀ Agboola Radio TV. Àná orí pápá láti ṣètò Ṣọwọ́ Yá. Lónìí àníkàfi Shina Peter yìí kẹrin jẹ gbádùn. Orílẹ̀-èdè wa Nàìjíríà, ọ̀rọ̀ ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Olùṣèyí ṣọ́fi sílẹ̀, mo rí pé ti wọlé sórí baba ló ń ta, mo rí yín. Rẹ̀mí Mọ́fì Àkànbí, orí baba ló ń ta lẹ́wà. Bọ́lájí Olúkáyọ̀dé, orí baba ló ń ta lẹ́yìn náà ti ń jẹ̀gbádùn. Ọmọlọ́lá Orílóyè, mo rí yín lórí baba ló ń ta, ẹ̀yìn kọ́.
Now for Nigeria men, if our women settle down.
SSP Sashina Peter, wọ́n ní ká ẹ jẹ́ káwọn obìnrin ó rúlù Nàìjíríà. Ẹ gbọ́, ṣe é fọwọ́ sí? Ẹgbẹ́ fọwọ́ sí kóbìnrin jẹ́ ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà? N ò dán kóhun ègéṣì obìnrin o, ṣùgbọ́n mo mọ̀ pé obìnrin kan lórílẹ̀‐èdè Nàìjíríà ló dá owó tabua, owó kan bọ́ owó gbọ̀ngbọ̀n ló dá padà, $67 billion. Wọ́n sì ní tán bá pín owó yẹn fáwọn ọmọ Nàìjíríà ní kọ̀ọ̀kan, ẹnìkọ̀ọ̀kan á gba ₦500 million, ₦500 million tó dẹ̀ tún máa ṣẹ́kù, àtọmọ kékeré àtọyúnú. Ó ga, wọ́n beautiful, wọ́n mọ owó kó àìrọ́ o, ẹnu mi pẹ́ ọ́. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi láti UK, ẹ kú àbọ̀ o. Bó o ní ẹ̀jọ́ ìwà lórí ètò lánàá, parade la wà lánàá, ṣùgbọ́n mo rí bẹ́ẹ̀ ti wọlé lónìí. Ẹ ṣé, ẹ kú àbọ̀. Ṣọwọ́ yẹ̀yẹ̀ rèé, let's go there. Wọ́n ní ẹnu ẹ̀gbọ́n bọ̀dá àgbàyà, àwáṣẹ̀ máa 50 ní Sunday ní ẹ̀yìn tẹ̀ ní 50 láti March. Bọ̀dá àgbàyà wọ́n ń jó. Yeah. Ryan Sharif, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Okay, Adéwálé Ọlọ́lá, wọ́n ní I saw you briefly there now at the parade. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá rí wò lánàá, mo ní ká ẹ lọ lórí YouTube A ti download ẹ̀ sórí YouTube, lórí péèjì wa. Ẹ máa rí bẹ́ẹ̀, American Independence Parade. Ẹ máa rí bẹ́ẹ̀, ó ti dé 1 to 8, 1 to 20 la ṣì ń lọ. Àná àná la tán bọ́gí, àná ṣá prapra. Ṣùgbọ́n mo ní mo fẹ́ ká enjoy ìsàṣínà yìí kí n tó máa sọ̀rọ̀ àná lọ.
Ọmọge, look your front, look your back, think twice o before you fall for the man. Ọmọge, look your front, baby, look your back, jọ. Think twice o before you fall for the man. You can be Miss World o, you can be Miss Africa, you can be Miss Nigeria o. Without money, nothing can be done. You can be Miss World o, you can be Miss Africa, you can be Miss Nigeria o. Without money.
Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ọláyídé ọ̀rọ̀ pọ̀ mọ́ wọn nílùú Gbọ̀ngàn, Gbọ̀ngàn Olúbí. Ṣé o tún ti dé sórí ètò àyọkà rẹ̀? Ṣá máa kà á lọ, ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ṣá máa kà á lọ, Láìdé máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ètò tó kọ́ni lọ́gbọ́n pẹ̀lú èdè bàbá wa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Every Thursday, gbogbo ọjọ́ Àlàmísì. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 5 ìrọ̀lẹ́, Maryland, Amẹ́ríkà. Àyọkà yìí ṣá máa kà á lọ. Aago 10 alẹ́ Nàìjíríà lọ́dọ̀ tiwa. Àyọkà yìí ṣá máa kà á lọ. Tó bá jẹ́ Ghana ńkọ́, aago 3 lẹ́nìí mẹ́ta lẹ́nìí. Àyọkà yìí ṣá máa kà á lọ. Dayọ̀ Agboola níbẹ̀ lẹ́ ó ti gbọ́. Àyọkà yìí ṣá máa kà á lọ. Ọláìdé ọ̀rọ̀ kan látọ́ fún ètò yẹn. Àyọkà yìí ṣá máa kà á lọ. Àyọkà yìí ṣá máa kà á lọ.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, mo ní ká jù yẹn sí. Ẹ pàdé wa nírọ̀lẹ́ yìí lórí rédíò wa yìí, lórí rédíò station yìí nírọ̀lẹ́ láago 5 lórí ètò àyọkà. Àyọkà tá a ti ń kà lọ́nà ni o, àyọkà ògbójú ọdẹ nínú igbó irúnmọlẹ̀. Ẹ pàdé wa tó bá di aago 5 ẹ Maryland time nìyẹn. Tó bá jẹ́ ìtẹ́ wà ní Houston, Texas ní aago 4 ìrọ̀lẹ́ ni. Ẹ tẹ́ wà Nàìjíríà, aago 10 alẹ́. Ẹ̀yin ará UK wà Adéwálé Ọlọ́lá, aago 10 alẹ́ ni. Ẹ̀yin ti Ghana, aago 9. Ẹ pàdé wa lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Bẹ́ẹ̀ ni ìkéde tẹ́ ẹ gbọ́ lọ́wọ́ nù. Èlé tá n bá lọ, wọ́n ní ṣó yẹ kóbìnrin kó jẹ pírẹsidẹ́ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ọmọge, ọmọge, ọmọge o. Ọmọge Yorùbá ilé yeyeye. Afárá ní sí ẹlẹ́rù o.
Kí wà ló dé? SSP, ẹ má ṣe yẹn o.
Àṣẹra mi léṣe sí ẹ lọ́rùn.
Ábà, ẹ má dẹrú ẹ wò.
Akọrin inú ẹ sáyà o.
Ẹ lè ṣe yẹn, ẹ lè forí lu láyà.
Lékele wà. Ọmọge, ọmọge yeyeye. Ọmọge Yorùbá yeyeye. Ọmọge Yorùbá yeyeye. You can be Mr. World, you can be Mr. Africa, you can be Mr. Nigeria. Without money, nothing can be done. You can be Mr. World, you can be Mr. Africa.
Wọ́n lọ́nà má fowó kẹ́yìn nínú ayé wa. Torí ẹ̀ ni mo ṣe ń jẹ́ Dayọ̀ Agboola, owó ní kókó. Olúwa pèsè owó fún wa.
Bàbá yóò fine. Bàbá yóò fine. Yeah, yeah, yeah. Bí mo bá jẹ́ nìyẹn, ìwọ ni bàbá lọ.
Mo náà máa gbọ́ sínú yìí, a máa gbọ́ dé parí, wọn ò yọ kú o, wọn ò yọ kú o. Ẹ máa gbọ́, enjoy. Àkòrí ọ̀rọ̀ tá a mú wá lónìí ni pé ṣé obìnrin ó lè jẹ pírẹ́sídẹ̀ǹtì lórílẹ̀‐èdè Nàìjíríà?
Adéwálé Ọlọ́lá Òbé, Ìjẹ̀bú Òde, ọmọ alágẹmọ 16, ọ̀rọ̀ pọ̀. Ẹ́ kí n play ẹ̀, ok. Lẹ́yìn Sashina yìí, wọ́n play ẹ̀, ó ṣá prapra.
Ọmọ primary school. Ọmọ nursery school yẹ. Dákun dákun kàwé o. Bí bàtà ẹ bá fẹ́ dún kókó pa. Bí bàtà ẹ bá fẹ́ dún kókó pa. Tó bá ti fẹ́ di lọ́yà o. Tó bá ti fẹ́ di dókítà o. Tó bá ti fẹ́ di accountant o.
Mo ní ṣóbìnrin ó lè jẹ president lórílẹ̀‐èdè Nàìjíríà? Adéwálé Ọlọ́lá ó ní bẹ́ẹ̀ ni, maybe Buhari's wife, bóyá aya Buhari. Àgàjà Olùdáre Johnson, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Agboola Rédíò TV. Ìbéèrè tá à ń béèrè ni pé, ṣé ẹ rò pé obìnrin ó lè jẹ president lórílẹ̀‐èdè Nàìjíríà? Àwọn tẹ́tí láwọn fẹ́ jẹ president báyìí, lọ́kùnrin lóbìnrin, wọ́n ti wọ 98 lórílẹ̀‐èdè Nàìjíríà o. Adéwálé Ọlọ́lá, ṣé wọ́n gan ò ní lọ try báyìí? Ó ní bóyá Tinubu wife náà lè sọ fóun fẹ́ jẹ́. Àti ẹ̀rọ oríṣiríṣi obìnrin, ẹnìkan gan ó wà ní London, ó ló fẹ́ wá jẹ president Nàìjíríà, obìnrin ni o. Ẹ̀gbọ́n, sóbìnrin lè jẹ president Nàìjíríà lọ́wọ́ náà wà yìí, lọ́tẹ̀ tá a wà yìí?
Haúsá jíjọ Ṣínà Peters. Ayé yàrá.
Mo ní ẹ má gbàgbé láti jọyọ̀ Láìdé ọ̀rọ̀ pọ̀ lórí ètò àyọkà láago 5 Maryland time lónìí. Hey! Adéwálé Ọlọ́lá ó ní all things being equal, no way. Obìnrin ti jẹ́ ni ó jẹ́ tì à irọ́, èmi fẹ́ kóbìnrin ó jẹ́ president Nàìjíríà. Ẹ wo owó tí Diezani kó jẹ́, 67 billion. Bóyá wọ́n á rí nǹkan fi ṣe sí Nàìjíríà, wọ́n á ra gold sí Nàìjíríà, wọ́n á ra jewelry sí Nàìjíríà. N ò báwọn obìnrin wa, n ò bú yín o, n ò bú yín. Bí ò bá sóbìnrin, ayé yìí ò lè dùn, ẹ mọ̀ bẹ́ẹ̀. Ńgbà tọ́lọ́ ń dá ogun ẹranko tán, tó dá àyàn gan, ó wá wò pé ayé yìí ó ti dùn, ó wá dá obìnrin. Ṣùgbọ́n látijọ́ yìí, àtẹranko ní o, àtèèyàn ní o, àtọ́nà ní o, àtobìnrin gan, kò sẹ́ni tó rest. Adéwálé Ọlọ́lá ló ní sọ bẹ́ẹ̀ o, èmi kọ́ o.
Ẹ̀yin bàbá, open and close. Open and close. Open, open and close. Close. Open and close. Open, open and close. Close. Open and close. Open, open and close. Ẹ̀yin bàtí mi open and close.
Mo rántí pé àwo yìí ń gbọ́ jáde ń gbà ń. Ó ń transmit láti Polytechnic Ìbàdàn lọ sí Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University ní 1990. Mo sọ yìí o, 89, 90 táìmù táwọn ìjáde nu bẹ́ẹ̀ bá rántí. Àwọn etí bẹ́ẹ̀ pé 30 years, ẹ gbà bẹ́ẹ̀.
Ọjà ìjọ ṣínà pélé mọ́. Orin ṣínà pélé mọ́. Ìjọ ṣínà pélé mọ́. Orin ṣínà pélé mọ́. Sisi kan pẹ́ẹ́gẹ́. Sisi kan pẹ́ẹ́gẹ́. Ìkan bá gbàdọ̀. Ìkan bá gbàdọ̀. Ọmọge má ṣàkọmọ́. Ọmọge má ṣàkọmọ́. Ṣìnà má ní àdábì lóhùn. Ṣìnà má ní àdábì lóhùn. Sisi ṣàṣà má má
Bọ́lájí Olúkáyọ̀dé, àyà Káyọ̀dé, ẹ kú àbọ̀ sórí ètò mórí yín o. I can see you.
Èmi náà kọ́ ọlọ́wọ́ bàbá mi o. Níbi wọ́n gbé sọ̀rọ̀ ní láìka.
Ó kéré jù níbi tán pé sọ̀rọ̀ mi láì dá, yọlù wọ́n, ju bọ́ọ̀bù sáàrin wọn, fọ́ wọn lórí.
Níbi wọ́n gbé sọ̀rọ̀ wa lẹ́yìn o.
Yọlù wọ́n, jọ bọ́ọ̀bù mọ́ wọn lórí, fà wọ́n ya.
Àyọ̀ká níbo ló wà bí ọdún 4 sẹ́yìn o.
Níbo náà wà bí ọdún 10 sẹ́yìn?
Gàní níbo ló wà bí ọdún 3 sẹ́yìn o.
Níbo náà wà bí ọdún 15 sẹ́yìn?
Bí ọdún 5 sẹ́yìn o.
Níbo náà wà bí ọdún 5 sẹ́yìn? Kọlù wọ́n lẹ́kọ̀ọ́lù wọ́n, fọ́ wọn ní bọ́ǹbù lórí, fi dróònù báyé wọn jẹ́, fà wọ́n ya pẹ́rẹpẹ̀rẹ.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́bí wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Àjọta rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola rédíò TV ní Baltimore, Maryland. Dayọ̀ Agboola rédíò TV. Dayọ̀ Agboola, gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola rédíò TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
Ee, bó ṣe jẹ́ nìyẹn o. Dayo Agboola Radio TV, the ultimate in audiovisual, òun lẹ́gbọ́n yẹn. Tẹ́ ẹ̀ bá ti download ẹ̀, ẹ lọ síbẹ̀. Ṣe rí logo tí ń bẹ lẹ́yìn mi yìí? Logo tó ń bẹ lẹ́yìn mi lẹ máa rí lórí ẹ̀. Dayo Agboola Radio TV, ó wà lórí Google Play Store. Ẹ lọ download ẹ̀. Ẹ lọ lórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa rí gbogbo ohun tí a ti ṣe. Dẹ̀ lórí àwọn pages wa lórí Facebook, mẹ́rẹ̀ẹ̀rin là ń lò ó. Bàbá ló ń ta one, Samis Dayo Agboola two, Dayo Agbo Media Diamond three, Dayo Agboola Radio TV four. Mẹ́rẹ̀ẹ̀rin làwọn èèyàn ń wà yìí o, mẹ́rẹ̀ẹ̀rin. Ẹni wọn ní ká wọlé ń bẹ̀, ẹ jẹ́ kówó wọlé mi gbóhùn sókè dípọ̀.
Owó ọmọ pẹ̀lú àlàáfíà ó bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o, bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o.
Dípọ̀ sódípọ̀ rèé o, K12.
Jẹ́ kówó wọlé mi o.
Ọ̀pọ̀ ẹ̀yin tẹ́ ẹ bá lọ sí Polytechnic nìbàdàn, ẹ máa mọ̀ àjọṣe music ńgbà yẹn ni.
Kówó wọlé mi.
K12, dípọ̀ sódípọ̀, bàbá jẹ́ kówó wọlé mi óre.
Ọmọ tuntun wọlé mi máa jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà ó bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Bàbá, jẹ́ kọ́lá wọlé mi o. Owó tuntun wọlé mi máa jèrè sẹ́. Ọmọ tuntun wọlé mi máa jèrè náà. Owó ọmọ pẹ̀lú àlàáfíà ó bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Bàbá, jẹ́ kọ́lá wọlé mi o.
Wọlé mi, kábíyèsí, jẹ́ kọ́lá wọlé mi o bàbá. Owó, ọmọ, àlàáfíà kó wọlé mi. Àìkú baálé ọ̀rọ̀ kó máa bá mi gbé. Wọ́n kọ́ kówó wọlé tiẹ̀ náà, kọ́lá wọlé ẹ, kó má yẹ pé mo wà selfish. Ṣùgbọ́n àpèmọ́ra ẹni là á pè tèmi dayọ̀, àpèmọ́ra ẹni là á pè tèmi dire. Jẹ́ kówó wọlé mi.
Bàbá, jẹ́ kíre wọlé mi o.
Jẹ́ kíre wọnú ilé mi.
Jẹ́ kíre wọlé mi o.
Mo ní mo kí ẹni ọlá Akínláyọ̀ tó ṣe birthday lánàá. Mo kíyàwó rẹ̀ Bímpé Akínláyọ̀ tó ṣe birthday lónìí. Láìpẹ́ láì jìnnà, orin birthday yín máa wọlé. Ẹ jẹ́ kọ́kọ́ gbádùn K12 yìí, dípọ̀ ṣódípọ̀.
Ó bàbá, jẹ́ kíre wọlé mi o. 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 Jẹ́ kọ́lá wọlé mi o.
Jẹ́ kọ́lá wọlé mi o.
Jẹ́ kọ́lá wọlé mi o.
Àní jẹ́ kọ́lá wọlé mi, bàbá.
Jẹ́ kọ́lá wọlé mi o.
Jẹ́ kọ́lá wọlé mi, kábíyèsí.
Jẹ́ kọ́lá wọlé mi.
Ee, jẹ́ kọ́lá wọlé mi.
Owó tuntun wọlé mi.
Owó tuntun wá wọlé mi, máa jèrè.
Ọmọ tuntun wọlé.
Ọmọ tuntun wá wọlé mi, máa jèrè.
Owó ọmọ.
Owó, ọmọ pẹ̀lẹ́làfíà àti àkúbalẹ̀ ọ̀rọ̀.
Kíre wọlé.
Kíre, kíre, kíre kó wọlé mi, ó jẹ́ sọ tiẹ̀.
Kíre wọlé mi o. Kíre wọlé mi.
Ohun tó máa yà yín lẹ́nu jù ni pé arákùnrin ló ń dá kọrin, ló ń dá gbérin.
Wọlé wá.
Typical example of one man band lẹ́ ń gbọ́ yẹn. Typical example of one man band. Òun ló ń dórin ẹ̀kọ́, òun ló ń tẹ piano ẹ̀. Wọ́n ti gbé lù sórí piano, òun ló ń gbé. One man band nu. Ẹ̀yin tẹ́ ẹ máa béèrè one man band, tẹ́ ẹ máa máa wé èèyàn márùn-ún, èèyàn mẹ́fà, ìyẹn ti di half band. Ìyẹn ṣe one man band. One man band lẹ́ ń gbọ́ yìí, òun nìkan ni.
Wọlé mi o. Bàbá. Jẹ́ kọ́lá wọlé mi o. Jẹ́ kọ́lá wọlé mi o. Bàbá.
Bàbá tí a bẹ́bí ọ̀ṣọ́ Bùkọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò.
Owó tuntun.
Mo rí yín bẹ́ẹ̀ tún ṣe ń wọlé, ẹ ti wọlé sórí Sami Dayo Agboola. Mo rí yín, ẹ kú gbà gbogbo, ikú àbọ̀ o, ìpẹ̀lẹ́. Samek Ẹkúndayọ̀, CEO, promoter tó kójú owó, ẹ kú àbọ̀ sórí ètò.
Bàbá.
Hey, mo ní dípọ̀ ṣódípọ̀ ló ń kọrin lọ́wọ́.
Kó wọlé. Jẹ́ kọ́lá.
Orí ètò Ṣọ́wọ́nyá náà lẹ́dẹ̀ wá, Dayo Agboola Rédíò TV ní. Ẹ kú àbọ̀.
Owó tuntun wọlé, ẹ wá jèrè yìí. Ọmọ tuntun wọlé rẹ wá jèrè. Owó ọmọ pẹ̀lú àlàáfíà kò bàbá. Jẹ́ kọ́lá wọlé rẹ o. Ṣé kọ́lá wọlé.
Rebecca Lopu Dawolo, I can see you. Rebecca Lopu Dawolo, how you doing? Yeah, happy independence celebration. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá, how is work? Welcome everybody, mo kí yín lọ́kùnrin lóbìnrin, léèbó ni ní dúdú ni, mo kí gbogbo yín, ẹ kú àbọ̀. Mo ní Ẹniọlá Akínláyọ̀ àti ìyàwó rẹ̀, ọkọ ṣọjọ́ bí lánàá, ìyàwó ṣọjọ́ bí lónìí. Lẹ́yìn orin eléyìí, orin ọjọ́ bí ni máa play fún wọn.
Fi ń jayé.
Yéé.
Bàbá yé fi fún wa.
Bàbá fowó fún wa, owó la fi ń jayé. Tí ò bá sówó, a lè lo devices mẹ́rin báyìí láti máa transmit lẹ́ẹ̀kan. Owó, owó ló ṣe, owó ló ìkan ló lè ṣe é. Bàbá pèsè owó fún wa ẹ̀yìn.
Bàbá yé fi fún wa. Níbi iṣẹ́ o, nínú ẹgbẹ́ wa, bàbá máa fi wọ́n wá.
Bàbá má fowó wọ́n wa nínú ẹbí, ní láàrin ìjọ, níbi iṣẹ́, nínú ẹbí, bàbá má fowó wọ́n wa o. Orin birthday yẹn rèé, orin birthday yẹn rèé, let's go there.
Owó má ṣe wọ́n wá. Bàbá ò bàbá.
Alájà Latifat Jùmọ̀kẹ́ Yusufu, Alájà Mẹ́ríkẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o ní owó tó yẹ ká ẹ ná mi Nàìjíríà, ẹ wá máa ná báyìí o. Ọjọ́ Sunday ní birthday mi o, ọjọ́ Sunday ní birthday mi. So gbowó tó yẹ ká ẹ ná Nàìjíríà, ẹ kó wá ńjọ́ Sunday kẹ́ ẹ wá ná. Ó máa kọjá bìkíáfù, ó máa ṣá prápra, ó máa latabọ́gì níjọ́ Sunday. Ẹ birthday bàbá ló ń tánu ayin.
Ẹ ké Hosanna s'Elédùmarè, ẹ ké Hosanna o.
Lónìí, Ẹniọlá Akínláyọ̀ àti ìyàwó rẹ̀ wọ́n ń ṣọjọ́ bí. Ọkọ ṣọjọ́ bí lánàá, ìyàwó ṣọjọ́ bí lónìí. Ẹ̀rí pé wọ́n ríra wọn mú. Àwọn ọmọ July nù, àwọn olóríire náà bí sí July. Mo kí ẹ̀yin yòókù o tẹ́ ń bá wa manage oṣù wa, ẹ má worry, àgbowó lọ́wọ́ yín. Ẹ bá wa lò 31 days, ẹ enjoy ẹ̀.
Congratulations, happy birthday to you. You are the son of the day. Congratulations, happy birthday to you. You are the son of the day. Congratulations, happy birthday to you.
Àbúrò mi, ọ̀rẹ́ mi, awo mi, Adédayọ̀ Alfred Àwáyé, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Bó o ní Adédayọ̀ Alfred Àwáyé, I can see you, God bless you. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́ yá lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́. Ẹ̀yìn ẹ bá kú òǹbẹ́ o, ẹ bá kú òǹbẹ́, ẹ kú àbọ̀.
Sound and quality production. Babalonta Studio is the best. For sound and quality production. Babalonta Studio is the best. Oh. Babalonta Production. The ultimate in audio visual. Babalonta Production. The ultimate in audio visual.
Yes, so you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Òǹlẹ̀gbọ́n yẹn, Bàbá ló ń ta production, wọ́n tún scratch wọlé. Ẹ fẹ́ ṣọjọ́ bí ni, ẹ fẹ́ ṣayẹyẹ ìnáwó, ẹ fẹ́ ṣègbéyàwó, ẹ kàn sí wa ní Babalonta Digital Studio. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ nà ní lọ́wọ́. Fọ́tò lẹ́ ń sọ ní ńbẹ̀ńbẹ̀, fídíò ní ńbẹ̀ńbẹ̀, DJ ní ńbẹ̀ńbẹ̀, live band ní ńbẹ̀ńbẹ̀. Gbogbo ohun tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ kàn sí wa, Babalonta Digital Studio, +1 443 760 8578. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ń dá Adéwálé Ọlọ́lá lóhùn. Ó ní, "How much do you need? Stop disturbing us, na we born you." Ṣé ẹ rí ẹ̀yin tẹ́ ẹ mọ́ sọ pé mo máa ń ta sádéwálé Ọlọ́lá, ẹ ti lóhun tó ń sọ, torí pé mo sọ pé bàbá ló ń tà ń ṣe birthday níjọ́ Sunday. Ó wá ní, "How much do you need? Stop disturbing us, na we born you." Ẹ̀yin lẹ́bí mi, ṣé ẹ mọ̀ ní bọ̀dá àgbàyà, bọ̀dá Adéwálé Ọlọ́lá.
Happy birthday to you.
Orin ọlọ́jọ́ bí rèé o. Ẹni ọlá Akínláyọ̀, Bímpé Akínláyọ̀, orin ọjọ́ bí yín rèé, enjoy ẹ̀.
Long life and prosperity, happy birthday to you. Happy birthday to you.
Ọlábímpé Rita Akínláyọ̀ ó ti wọlé o, ọmọ ọlọ́jọ́ bí. Orin ọjọ́ bí yín náà là ń play yẹn. Àṣèyíṣẹ́ mi ìgbà ọdún ọdún kan, wọ́n ní ẹ̀ka àbọ̀ o, àkú ètò, àkú ètò là ń wí ẹ̀, ó ti dà kátá tán. Ẹni ẹ̀kú ilé o, àkú ètò, ìwọ ló ṣẹ̀ ń wọlé ẹyin ẹ, àgbà bẹ́ẹ̀ náà, àgbà bẹ́ẹ̀ náà, I understand. Ọlọ́jọ́ bí nìyí o, Ọlábímpé Rita Akínláyọ̀, ọkọ rẹ̀ di ṣọjọ́ bí lánàá. Àwọn ọmọ July, àwọn olóríire lọmọ July, mo sọ fún yín.
You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy
God bless you, Ọlábímpé Rita Akínláyọ̀. What are friends for? Thank you very much, sir. Ẹ ṣé.
You are the son of this day. Congratulations. Happy birthday to you. You are the son of this day. Congratulations. Happy birthday to you.
Adédára Aríwúrà lọ́jà ọba rèé. Ẹni ọlá Akínláyọ̀, ọkọ ìyàwó ọlọ́jọ́ bí àná, òun náà ti wọlé o, ẹ kú àbọ̀. Adédára Aríwúrà lọ́jà ọba rèé. Ó ní ẹ tó bá bínú mi, ẹ tó bá bínú mi láì lẹ́sẹ̀, á kàn déédéé kọ́ ọmọ ẹ̀, á káyẹ ẹ̀, á wá mórí wọ̀gbó. Tó bá yẹ pé obìnrin ni, á kàn mọ́kọ ẹ̀, á tún kọ́ ọmọ ẹ̀, ó wọnú gbó lọ́nu. Ọlárẹ̀wájú Ọlágbèmí bòrítẹ̀ wọlé, ẹ̀kú àbọ̀. Ṣọwọ́ yálẹ̀tò tó ń lọ lọ́wọ́ láti Agboola Rédíò TV, ẹ̀yin ẹ̀mí sí ẹ̀. Àti ìbínú mi
Ọmọ mi lé mi kọ́ yẹ gbogbo mi lóore o. Ọwọ́ alẹ́ ọmọ ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ mọ́ yẹ.
Wọ́n máa mú rùkẹ̀rẹ̀ dání tó bá ti ń jórujó yìí ni wàá wá ní orí ìrùkẹ̀rẹ̀ yẹn sókè, wàá máa yí báyìí gbùrù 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 gbùrù.
Ọmọ wálé ọmọ ẹgbẹ́ lẹ́gbẹ̀ẹ́ mọ́ yé bí yẹ ọmọ bìsílẹ̀ kó.
Ó ní gbalábàrá kí n gbọ́ orin adàbí òwe. Abínú ẹni olóṣèkejì arónípín, ẹni tó bá bínú mi láì lẹ́sẹ̀, akọ́mọ akáyà rẹ̀ amóríwọ̀gbó óre.
Inú ilé kan máa fi kékeré lọ.
Adéwálé Ọlọ́lá èpè a pásítọ̀ èpè kọ́ o.
Alábàárà kẹ́mẹ́ gbọ́.
Orin adàbí òwe.
Ọba ti dénú ilé ọba mẹ́tàlá lé kó bẹ̀rù kóró bẹ̀rù ọ̀dà. Ọba ti dénú ilé ọba mẹ́tàlá lé. Ọba ti dáná kóró bẹ̀rù ọ̀dà. Kéré báyà tètè délé ẹsẹ̀ mi ọ̀kọ́kọ́ jẹ́. Ọmọláfẹ́ kọ́mọlédè àgbègbè ọkùnrin ọwọ́ ọjọ́ ọmọ pàṣẹ yẹ kọ́mọlédè o. Balabàrá kémé bò.
Orin adàbí òwe. Àbínú ẹni kejì arónípín.
Ó ṣe Ẹ̀mí
Ìbínú mi láì lẹ́sẹ̀, ṣe lákọ̀mọ́ káyà rẹ̀ lámórí ọ̀gbọ́.
Adéwálé Ọlọ́lá ó ní take the ìrùkẹ̀rẹ̀ behind you now. Ẹ ṣé bàbá wa, ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà. Wọ́n ní God bless you, Ọbọ̀kún àgbè á o, àmín o. Ọbọ̀kún àgbè á. Fúnmiláyọ̀ Adétutù. Óre.
Adésùdì ilẹ̀ àkónáwó ilé tí ó ṣe ọmọ àpá àṣeyẹ o. Jésù ti ilẹ̀ mi ò alábọ̀ òkìrí ọmọ ẹ̀kọ́ tí lè wò délé.
Orí Ìjẹ̀ṣà rèé, orí Ìjẹ̀ṣà rèé, ìyẹn ayùn lẹ́nu rẹ̀ àwé. Àbárẹ̀ àgbè.
Mọ̀ mi jẹ́ náà sìgá tó fi sọ̀sọ̀ lẹ́nu mi lè jẹ́ o.
Ikú àbọ̀ sórí ètò Màmí Adéẹ̀sán, Pásítọ̀ Adéẹ̀sán, kú àbọ̀ sórí ètò wa. Ṣọwọ́nyá rèé o, Ṣọwọ́nyá lẹ́wọ̀ ọ̀nù ẹ̀ yìí láti Dayọ̀ Agboola Rédíò TV. Adédára Aríwúrà lọ́jà ọba òun ló kọrin fún wa lọ́wọ́lọ́wọ́. Ẹ kú àbọ̀ sà, God bless you.
Ẹ̀mí ìbínú mi láyé lẹ́sẹ̀, ìlà kọ́mọ dáyà rẹ̀, kámọ́nù ọ̀gbọ́. Ọmọ rántí ẹgbẹ́ mi nílùú Ìlọrin o.
Gbogbo ọmọ ẹgbẹ́ ọmọ Ọbọ̀kún Ìjẹ̀ṣà, Baltimore District, Washington District àti Atlanta, gbogbo ibi tẹ́ ẹ bá wà. Ó yá, ẹ wọlé sórí ètò, ẹ mọ́ jójó yìí.
Adéyẹmí kan máa fi kékeré lọ mẹ́. Ẹjọ́ mìíràn mọ́ máa sọ̀rọ̀ ẹ̀sà ọmọ kẹ̀kẹ́ yìí abọ́ lọ́sẹ̀ gangan o. Isaac òjò ọmọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mọ́ yébíyé. Ọládé lèmi ògùn níyì. Délé ògùn níyì kan máa fi kékeré lọ mẹ́. Ọláyínká ìbáfẹ́ ebi tí ọba wà lẹ́rẹ́ ní lọ́dọ̀ mi o. Ọlá mi ọlá, èrè mi ọlá, èlé torí ebi yá mọ́ mi nù. Ọlá mi ọlá o.
Ọlá mi ọlá.
Ẹgbẹ́ Adédára ibi olúlọ́wọ́ náà sí lólójó àgbà ó fún mi dayé o.
Sẹ́límọ́tù Sẹ́límọ́tì títí lọ pẹ́ púpọ̀ ọ̀la, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́yá náà lẹ́wọ̀. Tẹ́ ẹ bá wojú aago yín, aago 2 ó kọjá ìṣẹ́jú 16 báyìí. Aago 2 ó kọjá ìṣẹ́jú 16, ó fi hàn wá pé a ní ìṣẹ́jú 14 sí i lórí ètò yìí. Ẹni tó bá bómi ìṣẹ́wọ́ ń kọ́ o, ó bóúnjẹ. Ẹni tó bá bóre ọ̀fẹ́ ń kọ́, ó gbàdúrà. Gbogbo bẹ́ẹ̀ ṣe ń wọlé náà, ẹ ẹ miss nǹkan kan o. Wọ́n mọ̀ pílẹ̀ orin fún yín o. Lẹ́yìn Aládàmọ̀ Jẹ̀ṣà, lẹ́yìn Adédára Àríwọ̀n lọ́jà ọba, mò ń padà bọ̀ lórí ètò ẹgbọ́n sókè.
Ọ̀rọ̀ tí ọ̀gá rẹ̀ ọ̀gá mi, àìkè ìdáyìró, Ìjẹ̀bú-Jẹ̀ṣà ní mọ́mọ́ mẹ́bọ̀ rẹ̀ mọ́mọkùnrin mẹ́ta. Ọ̀tá forí jọjà àgbóyà àná ní mọ́kọ́ ní Ìjẹ̀bú ọ̀rẹ́ ìdúró kò yẹ kẹ́.
Pásítọ̀ Adéẹ̀sán, ẹ ṣé gan ni o. Wọ́n ní okú iṣẹ́ o, iṣẹ́ ìṣeré.
Ojú mi àmọ́ rẹ̀ mi jòjà àdúgbò kẹ́tẹ́ mi lè mi òbí gbẹ̀yìn. Ọlá mi ọ̀la, èrè mi ọlá, èlé torí ẹbí ọmọ mi nù. Ọlá mi ọlá ni o.
Ó dáa, ó dáa, ó dáa, ó ti dákẹ́ náà nù. Ẹ jẹ́ lọ sọ́dọ̀ Lando Ọwọ̀. Ó ní má wò mí roro, má wò mí roro, má wò mí roro. Ọ̀làndó Ọwọ̀ rèé.
Màgò mi rorò níjọba jíjẹ́ kú o. Màgò mi rorò bí mẹ́ni máa tó gbàgùdà o. Màgò mi rorò bí mẹ́ta máa jíjù lọ́jà o.
Fúnkẹ́ Thompson ǹgbẹ́ o, Ọbọ̀kún àgbẹ̀ á ní orúkọ Jésù, àmín. Ẹ̀yin pẹ̀lẹ́ o, gbogbo ọmọ Ìjẹ̀ṣà, ẹ̀yin Ọbọ̀kún àgbẹ̀ á lórúkọ Jésù, àmín. Iṣẹ́ Fúnkẹ́ Thompson, ẹ kú àbọ̀ sórí ètò.
Ọ̀pọ̀ bá rí wa lóde, wọ́n rí wa wà wò wá tẹ́ńbẹ́lú. Bẹ́ẹ̀ lásán làjànà kúkú kì í ṣẹ́ ọ̀pọ̀ tí mo kúkú tọrọ jẹ. Àgùdà ò jẹ lábẹ́ Gẹ̀ẹ́sì o, iṣẹ́ ọwọ́ wa làwa jẹ.
Bọ́lá Kẹ́hìndé, mo rẹ́yìn náà o, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé, ẹ kú àbọ̀.
Kíní kan ò bá ní ṣe.
Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́. Ẹ kú àbọ̀ sórí ètò.
Èèyàn tó bá ti dínkù wa là á ti jú fún mi ò ti jú fẹ́mi kankan mọ́. Ọ̀pọ̀ ìbò fi jíjù jẹ́.
Ọládélé Dòsùnmú, mo rẹ́yìn náà o, ẹ ṣeun tẹ́ ẹ jẹ́ ń wá lórí ètò lónìí. Ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yá lẹ́tò tó ń lọ lọ́wọ́ láti Dayọ̀ Agboola Rédíò TV. Ẹ máa pàdé wa látọjọ́ Monday sí ọjọ́ Friday, aago 1 ọ̀sán ní Maryland time, aago 6 ìrọ̀lẹ́ ní Nàìjíríà time, aago 6 ìrọ̀lẹ́ UK time, aago 5 ní Ghana time, aago 2 ọ̀sán, aago 12 ọ̀sán ní Houston, Texas time. Ṣọwọ́nyá lẹ́tọ̀, ètò ní Ṣọwọ́nyá. Ẹ kú àbọ̀.
Olúwa ó bá ti rí ní ìdáhùn wá fèrè jíjẹ́ mi. Ọjọ́ jíjẹ ọ̀kẹ́rẹ́, ọjọ́ ọ̀kẹ́rẹ́ kò fi sùn ló pọ̀. Ọ̀pọ̀ tó ń ṣe méjì máa mú lóde, iṣẹ́ ọwọ́ ọ̀wọ́ ò ṣe rí. Ẹ máa wulẹ̀ pé wá lálẹ́ mọ́ amúlùdùn lórúkọ tiwa. Láti kú ọ̀tá ìbáyọ̀ ní wá lálákọ̀ọ́rí ọmọ ti lọ.
Orlando ọwọ́ Orlando Owómóyèwá, Owómóyèlá, ọmọ wọn nífọ̀n olókan lọ́wọ́ máwò mí roro lórí ètò Ṣọwọ́nyá náà láṣùwà.
Àìkú ẹ̀kìrì láyé bí kò sẹ́ni jẹ́ bá wá ẹsẹ̀ pẹ̀lú.
Ara mi bólóde ò bá kú, ojúde ẹ̀ kì í wo koríko. Ara mi bí kú ò bá pa wá, má mi jẹ́ orí dára báyé rí. Bí o sí ẹlẹ́yìn ní bàbá, lálùrọ̀ lọ́wọ́, lálá lábàárò. Lálá lábàárò. Lálá lábàárò.
Olúwa lalábàárò tèmi, lalábàárò tiẹ̀. Lórí ètò yìí, bẹ́tò yìí ṣe ń lọra ń lọ díẹ̀díẹ̀. Olúwa lalábàárò tèmi. Láàrin ìṣẹ́jú 5 tó kù ká mẹ́tò wá síbi kúnkùndùn, ẹ máa gbádùn orin lọ. Lórí ọwọ́ tá a wà yìí, a máa mú ètò yìí lọ síbi ìparí. What can you tell me? Why you do me so? Orlando Owoh náà ló kọ́ kí kọ́lọ́run fọ̀run kẹ́ bàbá. Hey.
Yellow CC sit down na corner, push it on na door. Yellow CC sit down na corner, put it on na door. Oh, wetin cause the matter o? What can you tell me? Wetin cause the matter o?
What can you
tell me? What can you tell me? Why you do me so? Oh, what can you tell me? Why you do me so? What can you tell me?
Mo ní kẹ́ ẹ pàdé wa lórí ètò àyọkà tó bá di lágogo 5 nírọ̀lẹ́ òní, agogo 5 Maryland time, lórí ìkànnì Dayo Agboola Rédíò TV.
Ẹ pàdé wa lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé wo là ń kà? Ìwé tá à ń kà náà ni Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ pàdé wa lórí ètò náà. Olórí aya ọba, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ẹ kú àbọ̀, ẹ kú àbọ̀. Ẹ ń bá bómi ìṣanwọ́ bóúnjẹ, ẹ ń bóre ọ̀fẹ́ ó bá dùà. Bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, gbogbo tẹ́ ẹ bá lórí ètò náà, ẹ máa lò ó, ẹ lò ó, ẹ lò ó, ẹ lò ó. Mo ní ẹ pàdé wa tó bá dìrọ̀lẹ́. Tó bá jẹ́ Nàìjíríà lẹ́wà ní aago 10, ẹ tún sórí Sami Dayo Agboola àti Dayo Agbo Media Radio. Ẹ tún sórí ẹ̀ fún ètò àyọkà. Ẹ máa gbọ́ lórí rédíò station wa, Dayo Agboola Radio TV. Ẹ download ẹ̀ lórí Google Play Store. Ẹ bákan náà, ẹ lọ sórí YouTube, gbogbo parade tán ṣe l'Amẹ́ríkà lánàá tá a fi ṣe àyájọ́ ọjọ́ ìbí Amẹ́ríkà, gbogbo ẹ̀ ló wà lórí YouTube. Ẹ tẹ ẹ̀fù Dayo Agboola, ẹ máa bá ń bẹ̀. Bá a ṣe ń lọ báyìí o, a fẹ́ ṣe tẹja tó lọ tí ò désàlẹ̀ omi, a ò fẹ́ ṣe kọ̀ǹkọ̀ tó lọ tí ò désàlẹ̀ odò, a fẹ́ ṣe lámilámi tó lọ tí ò dójú ọ̀run. Àwa máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ìwà lónìí. Ẹ wò, orúkọ ń lọ bàbí, n ò lè pe gbogbo ẹ̀ tán, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ẹ dẹ̀ mọ̀ pé n ò lè lọ láì pé mo jíjó kábíyèsí, mo jíjó Ọlọ́run. Olórí aya ọba, wọ́n níṣẹ́ wa, it has been a while, job well done. Ẹ wò ó, ó kọjá bẹ́ẹ̀. Àmì sí yín bẹ́ẹ̀ yé mí sí wa. Ẹ ṣé, ẹ kú àbọ̀. Ẹ jẹ́ jíjó kábíyèsí o ká tó máa lọ. Tólúwa bá bùkún ẹ, tọ́lọ̀ ń dá ọ lọ́lá, tó o bá rí táwọn èèyàn ń jó tán fi jó yin bàbá God lókè, tí wọn náà fẹ́ máa jó tiẹ̀, tán bá halẹ̀ mọ́ ọ pé kó má jó, sọ fún wọn pé ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀. Ṣé kò sí? Ṣé kò sí? Kí nìyẹn? Ẹ jẹ́ ń jíjó kábíyèsí. Bàbá fún mi létí mo fi ń gbọ́ràn, ó fún mi lójú mo fi ń rìnà, ó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, ó fún mi nímú mo fi ń mí, mo fi ń gbóòórùn. Kí ló dé tí ìní jíjó kábíyèsí? Fi mí lẹ̀ o, ṣọ́ra rẹ.
So everybody get in the groove, make you buckle your shoes, I'm in the mood to bust some moves. Are you ready? Are you ready?
Somebody want to tell anybody bá fẹ́ sọ fún wọn wípé
If anybody wants to you tell them say,
ṣé kò sí? Ṣé kò sí? Ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o, ìmílẹ̀ o. Ṣé kò sí? Ṣé kò sí? Because Olúwa bless me. Ìmílẹ̀ ní o, ṣé kò sí? Ìmílẹ̀ ní o, kábíyèsí. Kábíyèsí. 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 Ìmílẹ̀ ní o, kábíyèsí.
Kábíyèsí.
Àní ẹ fi mí lẹ̀, ẹ jẹ́ jíjó kábíyèsí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹjọ́ ẹ wá àti lo wákàtí kan àtàbọ̀ lórí ètò. Ẹ̀yin tẹ̀ ń lo data, ẹ gbìyànjú. Ìgbà mo wà Nàìjíríà, mo rí pé kò easy láti join Facebook Live. Mo ra data sórí fóònù mi, mo ra ti MTN, mo ra Smile, mo ra Supranet. Kò easy láti connect. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ connect o. Ẹ̀yin èjìká tí ò jẹ́ káṣọ ó jábọ́, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìyà ò ní jẹ yín, òṣì ò ní ta yín. Ẹ wo, ẹ wo, ẹ máa máa rí bá ti ṣe ni, ẹ máa máa rí bá ti ṣe, ẹ máa máa rí bá ti ṣe. Agogo ayọ̀ ló máa máa dún níbùdó yín o. Tó bá ṣe ń dún níbùdó tèmi, tó ń dún lẹ́nu iṣẹ́ mi, bẹ́ẹ̀ náà ló máa máa dún níbùdó yín, tó máa máa dún lẹ́nu iṣẹ́ yín, tó máa máa dún nú ẹbí gbogbo wa. Ibikíbi tá a bá lọ, agogo ayọ̀ ló máa máa dún. Ibikíbi tá a bá lọ, agogo ayọ̀ ló máa máa dún. Ohunkóhun tá a bá ṣe, agogo ayọ̀ ló máa máa dún. Ẹ̀yin, agogo ayọ̀ yẹn náà ni kó máa dún o. Ẹ jẹ́ pàdé nírọ̀lẹ́ lórí ètò àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ṣùgbọ́n kó tó dìgbà ń Ayébẹ́lẹ́ bá ń dá sí dákun.
Ó máa ró,
Ó máa ró, ó máa ró. Gẹ́gẹ́dẹ́.
Oró kọ̀ǹgó kọ̀ǹgó.
Ó máa ró, ó máa ró, ó máa ró. Oró kàngẹ̀kàngẹ̀. Agogo ayọ̀ mi, ó máa ró. Agogo ayọ̀ mi, ó máa ró. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Níbi gbogbo tí mo bá wà, ó máa ró. Lórílẹ̀-èdè Amẹ́ríkà, ó máa ró. Gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé, ó máa ró. Oró kòkó kòkó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Àní oró kàngó kàngó, oró kàngẹ̀kàngẹ̀. Ilẹ̀ òní tó máa ró.
Ṣé ó dàbọ̀?